Tí èèyàn bá wà lókè eèpẹ̀ tó ṣe 70 ọdún, 70, kò sí nǹkan méjì tó yẹ kó máa sọ ju pé ó dúpẹ́ lọ. Àwọn míì á rí mi, wọ́n á sọ pé mò ń làjídèwé, mi mọ̀ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn máa ń ké pe Ọlọ́run ni, Ọlọ́run dẹ̀ máa ń dáhùn. Mo mọ̀ pé ó ṣe é ṣe kí wọ́n ṣe surprise, but irú surprise yẹn kọ́. Nígbà tí kì í ṣe pé kò sí mọ́tò tí mò ń gùn tí ò dẹ̀ mọ́ lẹ́yọ kan, wọ́n tún wá gbé yọ bẹ́ẹ̀ yẹn, mi expect ẹ̀ sí wọn. Ó fi hàn wípé Ọlọ́run fẹ́ràn mi láì mọ̀ nǹkan tí mo máa jẹ dọjọ́ alẹ́ mi, ó fi lé mi lọ́wọ́ lọ́mọ ọdún 12. Ọlọ́run ló tóbi jù, Allahu Akbar. Màmá Àwẹ̀ró, mo bá nu group yẹn ni. Orúkọ wo la máa fún òun as a social woman, wọ́n fún ní Ìyá Àwẹ̀ró. Èmi ńkọ́, ọ̀gá mi ló wá sọ pé, "Ah, ṣebí Ìlọrin ló ti wá máa jẹ́ Bello." Orúkọ mi ni Adébáyọ̀ Sàlámì, tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello. Well, first and foremost, màá sọ pé Alhamdulillah, mo dúpẹ́ fọ́lọ́run. Tí èèyàn bá wà lókè eèpẹ̀ tó ṣe 70 ọdún, 70, kò sí nǹkan méjì tó yẹ kó máa sọ ju pé ó dúpẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá jọ jẹ́ ẹgbẹ́ náà ti lọ, mi ò fi yọ̀ wọ́n. Gbogbo ẹ̀ náà ọpẹ́ la fi ń dú fọ́lọ́run. Inú mi dùn, ara mi dẹ̀ yá gágá nítorí pé ọjọ́ ìbí yẹn ó bá mi dáadáa. Ó bá mi dáadáa látàrí wípé àlàáfíà wà, ìgbéga wà, òkìkí sì dúró. Gbogbo àwọn ọmọ ń ṣe dáadáa. Láwùjọ mi ò rẹ̀yìn. Tí èèyàn bá ń experience gbogbo irú nǹkan báyìí, àfi kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ ní fọ́lọ́run. Gbogbo ẹ̀ náà, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Kò sí àṣírí kankan. Mi ò, àwọn míì á rí mi, wọ́n á sọ pé mò ń làjídèwé, mi mọ̀ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn máa ń ké pe Ọlọ́run ni, Ọlọ́run dẹ̀ máa ń dáhùn. Kò sí àṣírí kankan ju pé k'Ọlọ́run kó ṣàánú èèyàn, kí èèyàn rí ìtọ́jú. Tí èèyàn bá rí ìtọ́jú tó ṣe pàtàkì jù, kó rí ìfọ̀kànbalẹ̀. Kí ló máa ń fa ìfọ̀kànbalẹ̀ fún èèyàn? Òun ni ayọ̀ ọkàn. Tó ò bá lé ní tí ò yẹ kó lé. Ṣùgbọ́n tó bá lé ní tó yẹ kó lé, kò ní sí ayọ̀ ọkàn. Ọkàn ò ní balẹ̀, èèyàn ò ní sùn dọ́kàn. Gbogbo ẹ̀ á ṣà máa wá, á wá mú kí gbogbo ẹ̀yà ara kó máa rí bákan bákan. Kò sáṣìírí kankan ju pé fọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe rí mi yẹn gan náà ló ṣe rí lára mi. Nítorí pé mo mọ̀ pé ó ṣe é ṣe kí wọ́n ṣe surprise, but irú surprise yẹn kọ́. Nígbà tí kì í ṣe pé kò sí mọ́tò tí mò ń gùn tí ò dẹ̀ mọ́ lẹ́yọ kan, tán tún wá gbé yọ bẹ́ẹ̀ yẹn, mi expect ẹ̀ sí wọn. Inú mi dùn, omijé ayọ̀ náà tó pé yẹn gan, òun náà ló jáde. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà ni. Ẹ̀dá ń ro tiẹ̀, Ọlọ́run ti kọ kádàrá. Iṣẹ́ tó wù mí ṣe tí mo fẹ́ yàn láàyò níṣẹ́ agbẹjọ́rò, lawyer. Ṣùgbọ́n láti kékeré mi ni mo ti fẹ́ràn sí n tó ní ṣe pẹ̀lú àṣà. N tó ní ṣe pẹ̀lú àṣà yẹn, òun ló sún mi dé di acting.
Èmi ń ṣe bí ẹni pé mò ń ṣe tí mo nífẹ̀ẹ́ sí ni. Tí mo nífẹ̀ẹ́ sí, mo ṣe. Kódà mo náwó mi sí. Ìgbà tí mo jáde ilé ìwé, tí mò ń ṣiṣẹ́ ní Federal Ministry of Works and Housing, salary mi tí ń bá gbà, mo máa ń ná sí ni. Àfi bí Ọlọ́run ṣe sọ pé ọ̀nà rèé, jókòó. Ah! Torí mo ti wà lọ́mọ ọdún 12, mo ti ń ṣe láti kékeré tí mo ti nífẹ̀ẹ́ sí ní 1964. Ó fi hàn wípé Ọlọ́run fẹ́ràn mi láì mọ̀ nǹkan tí mo máa jẹ dọjọ́ alẹ́ mi, ó fi lé mi lọ́wọ́ lọ́mọ ọdún 12. Ọlọ́run ló tóbi jù. Allahu Akbar. Ní ilé ìwé tí mo lọ, ṣé ẹ̀kúnlé ẹ̀ ní kí n pè àbẹ́gbẹ́ ilé ìwé yẹn. Mo máa ń gbọ́ ohùn ìlù tó máa ń lù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé mo nífẹ̀ẹ́ sí nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà. Mo ṣáà wà curious. Mo fẹ́ ṣe òfin tó tó kí náà ń ṣe ń bẹ̀. Mo wá rí wọn, mo rí pé tíátà náà ń ṣe ń bẹ̀. Mo wá yọjú, mo rí. Bí mo ṣe rí yẹn, ó wá di ọjọ́ kejì, mo wá lọ bẹ̀ fúnra mi. Mo wá sọ pé, "À, èmi náà fẹ́ darapọ̀ mọ́ wọn." Wọ́n ń pe ẹgbẹ́ yẹn ní Young Stars Concert Party. Ọlọ́run kò foríjìn bàbá Mèrò, Òjó Ládípọ̀. Òun ló jẹ́ olùdarí nígbà yẹn, òun lọ̀gá mi. So wọ́n tí ẹ fẹ́ gbà mí, wọ́n ní rárá, àwọn ò gbà. Ìgbà tó yá, owó tí wọ́n rò pé mi ò lè rí, náà ní kí n lọ mú wá. Wọ́n ní kí n lọ mú pọ́n kan sílè kan wá. Pọ́n kan sílè kan gbà náà, bóyá kí n sọ pé ó tó 100 million sí. Olówó tó bá fún ẹ ní pọ́n kan sílè kan, tẹ́ni bá fún ẹ ní pọ́n kan sílè kan, ó parí owó nígbà náà. Ah, kí ni ṣe máa rí pọ́n kan sílè kan? Mo wá gbìyànjú. Ọ̀dọ̀ uncle mi tí mò ń gbé, àlfáà ni. Ilé kéwú ni mò ń gbé. Mo máa ń bá wọn lọ sóde ìkómọ, màá ń rọ́ wàásì, màá ń ṣe. Ìgbà tí wọ́n bá fún mi, mo ṣáà ń save ẹ̀, save ẹ̀, save ẹ̀, save ẹ̀. Ìgbà míì tí a bá lọ, àlfáà kan wà tí a máa ń bá lọ sóde bẹ́ẹ̀ yẹn, tó máa sọ pé ṣé owó la fẹ́ ni àbí àlùbáríkà? Màá ní àlùbáríkà ni mo fẹ́. Wọ́n lè máa fún mi. Wọ́n á ṣàdúrà fún mi. Mo ṣáà ṣá pé mo ṣe lọ san £1 yẹn tí mo fi join wọn nígbà náà. Títí Young Stars Concert Party yẹn, a change ẹ̀ sí Òjó Ládípọ̀ Theatre. À ń bá lọ, à ń bá lọ. Interest mi, ó jẹ́ kí ó sọ mí di igbákejì ọ̀gá nígbà náà. Kí ni mo fi bẹ̀rẹ̀? Agogo ni mo kọ́kọ́ ń lù. Mo dẹ̀ máa ń fa curtain tí a bá fẹ́ ṣeré. Gbogbo segment, gbogbo àwọn ibi tó wà nínú ipò eré, gbogbo ẹ̀ kò sí èyí tí mi ò ṣe rí. Mo lẹ poster rí, mo ru costume rí, kò sí èyí tí mi ò ṣe ń bẹ̀. Kọ́lọ́run tó wá sọ pé, mo dẹ̀ ń ṣe lórí interest ni, kò ń ṣe pé lórí kíní. Mo ṣe dẹni tó ń ṣe tíátà nìyẹn. Mo rántí 1972 àbí 73 ni, ní NTA, NTA Lagos lókun. Program kan wà tó ń pè ní Babish Show. Uncle Bankolimo, Bankolimo, àwọn ló ń direct program yẹn. Art Alade, òun ni ló ń anchor program yẹn. Bàbá Dáre Alade tó ń kọrin yẹn. So òun ni. Wọ́n wá ṣá lọ ṣe audition. Wọ́n á ní okay, kàn fún wa ní 15, 15 minutes nínú program yẹn, 1 hour program yẹn, ká máa fi ṣe àwàdà.
10 minutes, 15 minutes. Wọ́n á ní okay, bá ṣe bẹ̀rẹ̀ sí ń kọ́ nìyẹn. Òjó Ládípọ̀ yẹn wá ń jẹ́ bàbá Àmẹ̀rò, òun ṣe comedy. Àwa ní orúkọ wo náà máa fún Màmá Àwẹ̀rò. Mo bá nu group yẹn ni. Orúkọ wo la máa fún òun as a social woman? Wọ́n fún ní Ìyá Àwẹ̀rò, wọ́n fún ní Àwẹ̀rò. Èmi ńkọ́, ọ̀gá mi ló wá sọ pé, "Ah, ṣebí Ìlọrin ló ti wá máa jẹ́ Bello." Bó ṣe wáyé nìyẹn. So ó máa ṣe ọmọ ọ̀dọ̀ mi, a máa pè mí ní Ọ̀gá Bello. Bọ́gá Bello ṣe wáyé dè ní nìyẹn. Mi ò fa ọmọ kankan sídìí iṣẹ́ mi. Kì í ṣe àṣà mi kí n force ọmọ sí nǹkan tó bá wùn láti ṣe àbí tí ó wùn láti ṣe. Pàápàá láti school, tí wọ́n bá parí secondary school, wọ́n á ní, "À, àwọn fẹ́ lọ university, kí lẹ fẹ́ lọ ṣe níbẹ̀?" Wọ́n á ní nǹkan báyìí ló ń fẹ́ lọ ṣe. Tèmi ní kí n encourage ẹ̀, kí n ṣojúṣe mi as bàbá, kí n sanwó, kí n rí pé ó jáde, kí n sì ṣe dáadáa. Ṣùgbọ́n tí n bá ti ń lọ sí rehearsal, wọ́n máa ń fẹ́ tẹ̀lé mi. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá wà lọ́lídé, ẹni tó bá pass ló máa tẹ̀lé mi lọ. Ẹni tí ò bá pass kò tẹ̀lé mi. So gbogbo wọn máa sáré kán pass, kán lè tẹ̀lé mi. Nígbà tí wọ́n lè, tán ṣe tán jáde, tó ẹ ti jáde, ẹ bá ara yín dà sọ́hun. Wọ́n máa sọ pé, "À, ẹ jẹ́ ká máa bá yín ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan," wọ́n yín ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Ṣùgbọ́n èmi, mi rò pé mo kò tiẹ̀ sí, kò sí ìgbà náà. Kódà mi ò jókòó kí n ṣàdúrà kí n sọ pé Ọlọ́run o, ọmọ mi kan o, kó take step tí mò ń ṣe yìí o. Ọlọ́run design gbogbo ẹ̀ ni, èmi kọ́. Ìyàtọ̀ tó pọ̀ wà ńbẹ̀. Bí ìyàtọ̀ tó pọ̀ ṣe wà nínú ayé nígbà tí wá sísìn, kò sí bẹ̀rù mọ́, kò sí nǹkan tá à ń pè ní discipline mọ́. Nǹkan tó sọnù nínú tíátà nìyẹn. Ṣùgbọ́n ká sọ wípé technology, ìmọ̀ ẹ̀rọ àbí nǹkan kan, ó jẹ́ kí tíátà gòkè. Àwọn tó ní ẹ̀bùn wọ́n tún ń pọ̀ sí i. Àwọn tó ń ṣe dáadáa wọ́n dẹ̀ ń pọ̀ sí i. Iṣẹ́ tíátà dẹ̀ ń gòkè. Ṣùgbọ́n tó sọnù ní ìbẹ̀rù, discipline. Ó yàtọ̀ pátápátá. Ní ìgbà yẹn kò sí tó ń jẹ́ sinimá àgbéléwò, kò sí tó ń jẹ́ sinimá tó ń lọ wo fíìmù ní sinimá. Eré orí ìtàgé nìkan ni. Tẹlifíṣàn tẹ̀lé. A tún ṣe magazine gbà yẹn. Ìgbà tó yá tí sinimá síta bẹ̀rẹ̀, àwa náà bá wọn join ẹ̀. So gbogbo ẹ ni mo ṣe, mo ṣe magazine, mo ṣe television. Tí sinimá kìíní, mo bá wọn bẹ̀rẹ̀, celluloid là ń pè. Nígbà náà lọ́hùn, kò sí irinṣẹ́ kankan tá lè fi ṣe fíìmù ní Nàìjíríà. Èmi ni, ṣé nísìnyí wọ́n lè fi káàdì sínú kámẹ́rà. Ìgbà kan wà cassette lè máa fi sí. Ìgbà kan wà oríṣiríṣi ṣá, technology ń develop. But nígbà yẹn, raw stock la máa ń lò. Ìlú òyìnbó la ti ń rà. Owó sinimá dẹ̀ wọ́n. Àwa tá à ń ṣe sinimá ìgbà yẹn kò pọ̀. Sinimá tí èmi kọ́kọ́ ṣe ní 1985, àkọlé ẹ̀ ń jẹ́ Ogun Àjàyí. Ìgbà tó di 1987, mo ṣe Ọmọ Òrukàn. Ìgbà tó di 1989, mo ṣe Ẹ̀rí Ọkàn. Economy ìlú wa ń bàjẹ́ sí i. Irú èyí tí mo ṣe ní 1985 yẹn, àti mo lọ ìlú òyìnbó, àti plane o, àti gbogbo ẹ o, àti kódà mo tún ra tẹlifíṣàn, mo ra oríṣiríṣi nǹkan wálé. Kò ná mi ju 123,000 lọ nígbà yẹn. Èló lówó nígbà náà? 2 to 1. By the time tí màá ṣe Ọmọ Òrukàn, owó ti di 5 to 1. Mo rántí pé àwọn studio tó fún mi ní kíní tí mo fẹ́ lọ ṣe post production l'Amẹ́ríkà, wọ́n fún mi ní bill 22 $2,000. Mi ò rí $22,000 yẹn pé mo rí $20,000. Mo wá travel lọ. Ẹ máa wá $2,000 nílé. Èèlò ni wọ́n wá gbà yẹn? ₦10,000. Wọ́n ò rí tí mo fi padà. Wọ́n ò rí. Ìgbà yẹn, ọmọ òrukàn, iye tó wá ná mi wá ń lọ bí 480 something thousand. Economy yẹn ti ń bàjẹ́. Ìgbà tí màá ṣe 1989 tí màá ṣe Ẹ̀rí Ọkàn, owó ti di 10 to 1. Arúnra, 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 àṣé ìyẹn ná mi bí 960 something thousand, fẹ́ tó 1 million. Àṣà ṣe. Ìgbà tó yá, economy yẹn búrẹ́kẹ́, kò ṣe ṣe mọ́. A dẹ̀ máa yáwó yìí ni. A máa rúnra ṣe padà ni. A dúpẹ́ fọ́lọ́run pé tí wọ́n bá ti, tá bá ti ń ṣe nígbà yẹn, ayé á gbà. Kó tó dìgbà yẹn, àwọn ọmọ wa, àwọn tó wà lẹ́yìn wa nígbà yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń ṣe home video, àgbéléwò. Àwa kan wà tá ní àní join wọn láti bá wọn ṣe. Ìdí tí a fẹ́ join wọn ni pé wọ́n accept internationally. Wọ́n lè fọ́n, wọ́n fẹ́ ṣe film festival nílùú òyìnbó, ká gbé home video lọ, wọ́n accept ẹ̀. Àfi táwa ń ṣe yẹn. So àwa mẹ́ta kan wà tá a join wọn nígbà náà. Èmi ò join, late Adelove ò join, late Ogunde ò join. Ṣùgbọ́n àwa rí pé tí bàbá tiẹ̀ fi kú, òun tiẹ̀ join wa. Àwa rí pé, ah, economy yìí ń bàjẹ́ sí ni, kí la ṣe máa rí? Àwọn báǹkì ò fẹ́ yá wa lówó mọ́. Àwọn tó fẹ́ yá wa lówó fẹ́ yá wa lówó ti pọ̀. Kí la ṣe máa pa owó yẹn padà? Là ń lọ. A ní choice. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ní choice ju kí n join wọn. Mo dẹ̀ join wọn nítorí pé mo jókòó, mo ronú pé, ah, àwọn audience tó ń tẹ̀lé wa, kí la ṣe máa sustain wọn? Kí la ṣe máa mọ̀? Kí la ṣe máa carry wọn along pé, ah ah, ó yá, àyè ń ṣeré o, àyè ń ṣeré o. La fi ṣe. Ìyẹn lèmi náà wá ṣe Aṣẹ́wó tó re Mecca 1993. But Aṣẹ́wó tó re Mecca ó dàbí game changer. Ó kàn yí ojú gbogbo kíní yẹn padà. Táwọn èèyàn fi wá accept cinema gan kankan. Aṣẹ́wó tó re Mecca yẹn wá ta, kó tí wọ́n lè máa ṣe fíìmù míì níta gbà yẹn. Ṣùgbọ́n ọpẹ́ ní f'Ọlọ́run. So ìyàtọ̀ tó wà níbẹ̀ pọ̀ gan. Cinema pàápàá ń sìn, ó ń develop sí ni, ó ń develop sí ni, ó ń develop sí ni. Ẹni tó bá mọ̀ láti move pẹ̀lú time ló máa mọ bó ṣe máa ṣe. But tí kò kàn jókòó sójú kan, arẹ́kẹ̀tẹ̀ ni. Ayé ò ronú mọ́ o, ayé ń rorí ni. Ìṣẹ̀lẹ̀ tó máa ń múnú mi dùn jù ni pé táwọn èèyàn bá ń sọ, tí wọ́n bá ń sọ pé àwọn like iṣẹ́ tí mo ṣe, ó máa ń múnú mi dùn gbogbo ìgbà. Inú mi máa ń dùn gan tí wọ́n bá sọ pé, "Ah, mo like iṣẹ́ tó ṣe yìí o," nǹkan kan. Kódà bí mo release film gan, tí n bá gbé sí cinema, mi kì í béèrè pé èló lẹ pa. Màá ti fi hàn sínú kí náà wí, ṣé ló da, ṣé ó dùn mọ́ wọn. Mo rò pé nǹkan tó keep mi títí di ìsìn nìyẹn. Pé, ah, wọ́n fẹ́ràn tí mò ń ṣe. Wọ́n fẹ́ràn mi látara Ọlọ́run. Mo ṣe ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí mi rí tó bà mí nínú jẹ́ jù, kò oríṣìíríṣìí gbogbo ìrìnàjò pátápátá, challenges máa wà. Wà á kó àwọn challenges lọ́nà, kò sọ́gbọ́n ẹ̀. Ṣé ti understand? But èmi ò ń fẹ́ máa sọ mọ́. Tọ́lọ́run bá ti gbéyàn lékè. Tọ́lọ́run bá ti gbéyàn lékè, mélòó ni ká kà? Àwọn tó dá ẹ ló fẹ́ kà ni. Kẹ́ ẹ lọ ṣeré, kẹ́ ẹ tàn síbi tí ẹ ti lọ ṣeré ni. Kí mọ́tò bàjẹ́ ni, kí ní sínú igbó ni. Kẹ́ má rówó wálé ni, kẹ́ má rówó jẹun ni, àbí kí lẹ fẹ́ sọ? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run léni.
Ṣé rí àwọn ọmọ wa míì tó ń sick tẹ́ ń rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, jẹ́ kí n sọ pọ̀lọpọ̀lọpọ̀ wọn ń ṣọmọ ẹgbẹ́ wa. Tó bá ní kí wọ́n wá join ẹgbẹ́ wọn ní dáhùn. Tí wàhálà bá dé, wọn wá kí wa bá wa. Tá a bá dẹ̀ deny pé wọ́n ń ṣọmọ ẹgbẹ́ wa, wọ́n á sọ pé àṣẹ bó ṣèrè lòun náà. Ṣóyè ń sìn. Gbogbo ohun tí a bá ṣe gẹ́gẹ́ bí eléré ló máa ń láriwo ni. Àìmọye èèyàn tó sick tó ń tọrọ owó fún. Ṣùgbọ́n táwa bá ti ṣe, ó máa láriwo. Nǹkan kékeré báyìí, àwọn ọmọ eléré yẹn ni o. Wọ́n lè gbé, wọ́n ń fẹ́ra wọn, wọ́n ń ṣe kíni, ibo náà tí ń fẹ́ra wọn. Ṣé àwọn bankers tó wà ní kíní náà ń fẹ́ra wọn lọ́dọ̀ wọn ni? Ẹ sọ fún mi. Ṣé àwọn journalist ò kí ń fẹ́ra wọn ni? Ṣùgbọ́n tó bá ti kàn tó lérí, ó ti di fẹ̀ǹfẹ̀. Ṣó ti yé yín sìn? Ṣùgbọ́n lẹ́nu ijọ́ mẹ́ta yìí, gẹ́gẹ́ bí ìbéèrè ẹ̀, last year, no, year yìí, early this year, a máa ń ṣe convention every year, ìyẹn TAMPAN. A ṣe convention kan l'Abẹ́òkúta, ibẹ̀ láti launch trust fund wa. Láti ní trust fund. Ọlọ́run ní jẹ́ ká ní tí a máa fi tọrọ owó fẹ́ni kankan mọ́. Àwọn tí à ń tọrọ owó fún kò wọ́n àwọn náà, kò wọ́n àwa náà. Ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ yìí pé ẹ gbà wá o, tá à ń tọrọ owó fáwọn kan, bó ti ẹ̀ pọ́n jọmọ ẹgbẹ́, ọ̀n jọmọ ẹgbẹ́. Kò wá peculiar sáwà, all over the world wọ́n ń ṣerú ẹ̀. So ìyẹn ò kò jẹ́ tuntun. Àwọn èèyàn ló kàn sọ di bàbàrà. Ẹ̀yin eléré ẹ̀ tí ẹ fẹ́ràn ara yín, ẹ̀yin kíní kan kan kan, ìbá wa sùn, kò rí bẹ́ẹ̀. Ṣé irú èmi ń sìn yìí, ohun tí n bá ṣe mi ò ń pariwo ẹ̀. Gbogbo àwọn tó sick yẹn pátápátá, a lè máa wò wọ́n ràn. Tí a bá ní ṣe individual, a máa ṣe. Ṣùgbọ́n kí wọ́n á pariwo, "Hey, Ọlọ́run pàápàá ò fẹ́ bẹ́ẹ̀." Òyìnbó ní charity begins at home. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Tẹ́ bá kó ẹgbẹ̀rún èèyàn jọ, tẹ́ ẹ̀ ń sọ pé nǹkan báyìí ò dáa, nǹkan báyìí ò dáa, nǹkan báyìí ò dáa. Ẹ̀kọ́ tó ń gbàbọ̀ láti ilé ńkọ́, ẹ̀sìn yẹn lé ní. Kí ló wà ń gbòòrò táwọn èèyàn ń fẹ́ tán ń wò? Ẹ̀sìn yẹn lé ní. Ibo náà ti ń kọ́ àṣà burúkú yẹn? Ìlú òyìnbó ni. Foreign film tó ń wò náà ti ń kọ́ àṣà ìlú òyìnbó. Láyé àtijọ́, ẹ lọ títì, àwọn sisí, àwọn gbá, àwọn àwo nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n á rorò, wọ́n á wọ bùbá. Kẹ́ tó rorò ẹni tó wọ bùbá tó rorò àbí tó wọ kaba nísìnyí, ẹ ti ró ní jeans 25. Ṣé báyé ṣe rí nígbà yẹn nìyẹn? Nínú tẹlifíṣàn àwọn òyìnbó dẹ̀ náà ti ń kọ́. So kò ń ṣe kíní yẹn. Ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé nǹkan míì tí wọ́n bá rí lórí tẹlifíṣàn, irú ohun tó dárúkọ ìwọ̀kuwọ̀ nǹkan kan yẹn, òun ló máa wù wọ́n wò jù. Kódà àwọn marketer máa sọ pé, "À, báyìí ni kẹ́ ṣe o, báyìí ni kẹ́ ṣe o," torí tó lè mọ́jà àwọn tà nìyẹn o. Ibi tó ti ń bàjẹ́ nìyẹn. Ibi tí wọ́n ń fojú sí, tó yẹ kán fojú sí, wọ́n ò fojú sí. Ibi tó yẹ kán fojú sí ni pé kán má jẹ́ kí àwọn ọmọ wa máa wo foreign film. Foreign film yẹn gan-an. Ah, fíìmù foreign, fíìmù lóyìnbó yìí ó jáde léni. Ah, wọ́n like ẹ̀, wọ́n ṣe nǹkan kan, ìgbà wá sùn bla bla bla. Tó bá di lọ́la, ẹlòmíràn tó fẹ́ kán like fíìmù, marketer tó fẹ́ kán like, wò, ṣòwò fíìmù báyìí, aṣọ tó wọ̀ ń bẹ, irú ẹ ni kó wọ̀. Nǹkan bá, nǹkan tó fà á nìyẹn. So àṣà wa ó sọnù. Ó wà lọ́wọ́ irú ìwọ yìí náà, irú àwọn míì náà tó ń wò wá nílé báyìí. Yorùbá ni wọ́n, wọ́n ní sọ Yorùbá sọmọ wọn nílé. Tó o bá dẹ̀ bẹ̀rẹ̀ níbi èdè ẹ, o ti ń sọ àṣà nù. Bọ́n ṣe tọ́ àwa kọ́, làwa tọ́ àwọn ọmọ wa. Bá ṣe tọ́ àwọn ọmọ wa kọ́, làwọn tọ́ ọmọ wọn sìn. Tó bá ní o fẹ́ Ó fẹ́ bọ́ ọmọ kan wí nísìnyí, nǹkan kan. Ọmọ yẹn ò tí ẹ̀ ní wùwà tó bá rójú ẹ̀ tó wà lórí ìjókòó. Ṣùgbọ́n kò ń ṣe àwọn ọmọ ìsìn. Wọ́n á tún bí ẹni question pàápàá. Why this? Why this? Why this? Wọ́n á tún bí ẹ. Ìkan nínú àwọn ọmọ ọmọ mi, mo sọ fún wọn, tí wọ́n bá ti wá kí mi máa gbé, ẹ má bá mi sọ òyìnbó o, Yorùbá ni kí ẹ bá mi sọ. Ìkan wá bá mi, ó ní, "Grandpa, I want to tell you something." Mo ní mi ò gbọ́. Mo ní mi ò gbọ́ nǹkan tó sọ yẹn. Ó wá wò ó lọ títí, ó ní, "Grandpa, mo fẹ́ sọ fún yín nǹkan." Wo bó ṣe gbé gbà. Bí "I want to tell you something." Mo fẹ́ sọ fún yín nǹkan. Instead kó sọ pé mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan. So à ń correct ẹ̀. Ṣùgbọ́n láyé ìsìn irọ́, àwa Yorùbá dẹ̀ ló wà lára ẹ̀ jù. Íbò ń sọ Íbò sọmọ ẹ̀. Hausa ń sọ Hausa sọmọ ẹ̀. Kódà àwọn tó wà ní ipò ńlá tó bá lọ bá wọn l'Abuja, tó bá kanlẹ̀kùn yìí tó jẹ́ Hausa, tó bá ní kó wọlé, tó bá ń kọ́ sọ pé "Sannu, ya dai," nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ Hausa, a máa flow. Tó bá gbọ́ Hausa, a máa flow lọ. Tó bá sọ Yorùbá, tó bá kanlẹ̀kùn tí èèyàn bá sọ pé, ah, tó bá ní, "Come in," Yorùbá sọ fún ẹ pé "Come in," tó bá wọlé, a ní, "Yeah, ẹ káàsán sir. Yes, what can I do for you?" ló máa gbọ́. Sit down. Èmi á pretend bẹ́ẹ̀ ni pé òun ń ṣe Yorùbá pàápàá. Àwa là ń sọnù. Ṣó ti yé? Àwa là ń sọnù. Until tá bá padà sí àṣà wa, k'Ọlọ́run kó ṣàánú wa. Láti ilé ní ìyá ti máa rí pé ọmọ ń wọ aṣọ alápá kan. Kódà ọmọ tán bí ń sìn wọ́n ń wọ̀ fún wọn. Ọmọ tán bí wọ́n ń wọṣọ péńpé fún. Kí lẹ̀ ń try láti sọ? So, níbo la ti rí inú fíìmù àwọn òyìnbó? Ẹ̀ẹ̀kan kọ́ṣẹ́ mọṣẹ́. Ìmọ̀ràn mi àkọ́kọ́ nìyẹn. Kọ́ṣẹ́ dójú àmì. Tán bá kọ́ṣẹ́ yẹn tán, kán má fi mú dàgbà má kí mọ̀ rìn. Kán tún lọ gbé bá àwọn tó jù wọ́n lọ. Ẹ bá ń fojú sílẹ̀, àwa gan-an tá a bá máa kọ ìtàn àbí tá a máa ṣe ìtàn, a máa ń ṣe nǹkan tó ń pè ní research. Àjòjì ọwọ́ kan ò gbégbá dórí. Àgbájọ la fi ń sọ, a tún wá máa pe ra mọ́ra wa, a máa sọ, a máa takora wa, a máa ṣe títí a máa fi get the best. Kán kọ́ṣẹ́ mọ́ṣẹ́. Má dájú kòkó ní ìwọ ni writer, ìwọ ni producer, ìwọ ni director, ìwọ ni kán kọ́ṣẹ́ yẹn dójú àmì. Ìyẹn ení. Èjì, gbogbo nǹkan tó bá ń ṣe, kán fòótọ́ ṣe. Tí wọ́n bá fòótọ́ ṣe, wọ́n ń tanra wọn ni o. Ọlọ́run ò ní jẹ́ kọ́kọ́ wa wà sẹ́yìn. Wọ́n á máa sọ pé, "Ah, báwo ló ṣe wá rí nǹkan kan?" O ò ní mọ̀ pé òótọ́ ló fi sí. Èyí tó wá ṣe pàtàkì jù láyé ni kó múra sádùrà. Tó bá gbàdúrà dáadáa, pẹ̀lú gbogbo tó fàdúrà tì, tó bá ti ń ṣe yá Allahu, máa ṣe yá Yasẹ̀, kó fàdúrà tì. Òyìnbó ní, when prayer becomes habit, success become permanent. Kò sáṣìírí. Agbọ́ra wa yé ni. Kò sí àṣírí. Kò sáṣìírí kankan. Àtijọ́ ń bọ̀ tipẹ́tipẹ́. Adẹ̀ṣọ́ jí wa dì sí. So if you tó bá close mọ́ èèyàn, bó ń ṣe close mọ́ mi, tèmi náà close mọ́ yẹn, kò sádára má kù síbi kan. But tá bá ti lè manage ara wa, a máa wà títí láéláé ni. Tọ̀rọ̀ ANTP, tọ̀rọ̀ TAMPAN tó sọ nǹkan kan yẹn, kò sí wàhálà kankan. Àwọn bàbá tán ní wọ́n sọ pé ká má pè wọ́n síṣẹ́, ṣá wà lọ́lọ́run ni. Tọ́ bá ní ká má pè ẹnìkan síṣẹ́, kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó gùn ni, ṣùgbọ́n kò sí, kò sógun, kò sọ́tẹ̀. Ṣùgbọ́n.